Tí wọ́n lọ sógun tóun lọ sí Ọ̀ṣun kọ́, mo ní kẹ́ súnmọ́ra yín. Ọ̀yá. Ẹ wo, ìlú tí ò bá ti sí òfin kò sẹ́ṣẹ̀. Do you people want to kill my son? I only have one child, one son. Ẹ lè fẹ́ yọlé ayé lẹ́mìí ẹ̀, kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń gbé tẹ̀ ń gbé? What else do you want him to do for you? Tẹ́ fẹ́ banú ọmọ jẹ́ fún mi. If you must know, if your husband should find out that you people are not on talking terms, tó bá fi mọ̀, he will have to marry a third wife to appease the gods before talking to you or eating your food or entering your room. Tẹ́ ẹ̀ bá ti wá fẹ́ kọ́kọ́ yín fẹ́ ìyàwó kẹta lé yín, kẹtọ́ awọ ọmọ yín bàṣọ. Gbẹgbẹgbẹgbẹ gbogbo ẹnu sàn, mi ìfẹ́ gbẹ́jọ́ òṣì.
Showing now on Okiki Premium TV.